Lè tọ́ wá sọ, n ó gbowó Sàámú wa lọ́rẹ́, owó Sàámú wa, owó pé mo fẹ́ mú wa.
Lójú mi.
Ọtúngbà yóò ọtúngbà náà mi ọ̀dà. Orí yẹn burú ni. Ó jẹ́ pé ẹ wà ní ìlàtẹ̀kan, ẹ wà ní ìlàtẹ̀kan èyí méjèèjì, ẹ ti gbọ́ ohun tí mo wí.
Àgbọ̀n kankan.
Ẹ gbọ́, ẹ ti gbọ́, ẹ ti gbọ́.
Àgbọ̀n kankan.
Ọyẹ ẹ bọ́ sí, ẹ bọ́ sí, ẹ bọ́. Wọ́n gbé ẹ pínra yín méjì méjì ni. Ẹ ti máa dọ́gbọ́n àbí? Olórí ibú pàtàkì. Ṣé bí mo ní kí wàá mọ̀ wẹ̀?
Àmọ́ kàn ní kí n dá mi díẹ̀ sórí ni.
Ó burú fún ọ pẹ̀lú omi tó ọ̀dọ̀ orí. Ṣé bí mo láàlọ́ oko àgbàdo?
Mo ti gbàgbé.
Ọgbà pípọ́ lóko àgbàdo. Ara ó hùn ọ̀pá lónìí ìwọ rádaràda yìí. Bí àṣà àtàpà wọn ní ẹ̀ka yín, èyí wá ka yín méjì méjì àbí? Méjì méjì ìwọ. Ọmọ bojú bí ojú ọ̀pọ̀lọ́ àfún mẹ́rẹ̀ yìí. Ẹ̀ ń wé ń tó àbí? Ọ̀ ń wé ń tó ọmọ yìí. Ọ̀ ń wé ń tó. Ọ̀ ń wé ń tó rẹ̀. Èmi ni wọ́n pa ọ́. Ṣé torí tí wọ́n ti àwa lọ́dà? Ẹ ti bá wa dóòlù. Ẹ wá pínra yín àbí? Ìwọ mo ní ọmọ ìwé ọ̀wẹ̀. Mo ní kò pín ọ̀wẹ̀. Èmi ni wọ́n pa ọ́ sẹ́yìn. Má tẹ̀lé mi àbọ̀ tẹ̀lé mi. Má tẹ̀lé mi, má tẹ̀lé mi. Wọ́n pa ọ́ káàtó lóko. Èmi ni wọ́n pa ọ́ sẹ́yìn. Wọ́n fẹ́ máa wé tó.
Olólùfẹ́ mi ò alárédè mi ò.
Àgbà àgbà níta ẹ̀gbọ́n yóò dẹrùn. Ẹ̀sìn yóò ní jẹkújẹba ẹ̀ ní tìjú bí ti ń wò mọ́. Sí ọmọ kí gbangba lẹ wà yìí. Ẹni bẹ́ẹ̀ tí ń bòkè bẹ́ẹ̀ tó ṣépè fún. Ìmọ̀ ògbórí burú pàápàá.
Ṣé kìí ṣe pé orí tiẹ̀ burú bí orí egún tí ń léwèrè? Sókè lè wà tóbi, èmi lè fẹ́ wọn ara mi ìyá láti bí ìjẹta. Báyìí kò bàtà ara mi yá ni. Òkèlè lè ló kéré jù náà àwọn òkèlè mi.
Òun ló kéré jù sọ́dọ̀ tí ń jẹ́ ní ọgbà nu ẹ mọ̀ ń bára yín.
Ọmọ ọlọ́gbà tó wà.
Mọ̀ ń bára yín.
Nítorí àtijẹ́ wọ́n méke bí tí wọ́n sọ̀rọ̀ sí ọwọ́ àgbàlagbà, wọ́n sọ̀rọ̀ sí ọ̀rọ̀ wa lè dẹ́nu yí, wọ́n ń ti ara mi ò yá, ara mi ò yá.
Gbogbo fẹ́ẹ́ lọ sọ̀rọ̀ wọ́n tó ti forí gbálẹ̀.
Mo forí gbálẹ̀. Ìrànà òbí tó jẹun yànyànyà bí
ìlú ń pẹ̀ fún wọn bẹ́ẹ̀ pẹ̀ fún yín.
Bí kí n jẹun bí tí ò jẹun rí.
Ẹ kú kalẹ̀ bàbá.
Lọ́dà fún ọ.
Ọ̀sẹ̀ láì. Bàtà tó ó ní èrè onífẹ̀ẹ́ mo sí. Ọmọ mi gbogbo àwọn
ọmọ bí
mo ṣe é ẹ̀rọ ojú mi o.
Ọlọ́run dé èèyàn.
Ọmọ lọ́mọ
ẹ tí ìbọn òun kìíní.
Ṣé o kú àlejò wa ojoojúmọ́?
Ẹ bá wọn ta ojú mi.
Nítorí tó ta sí ọ
lójú. Sí ni bá gbé jẹ́ nù. Wàhálà lẹ kóra yín sí.
Wo wo ẹ dákun ẹ bá yín sọ̀rọ̀ ń bà. Mo ń sọ fún ọ mọ́jà epo sí lẹ́yìn ọwọ́.
Mo gba ìyàwó rẹ ni. Ọmọ ọ̀nbẹ ìwọ ọmọ kúkú yìí. Egún ìyà.
Ẹ ti di àwọn ará ìlú.
Bàbá ẹni wọ́n tẹ̀ lọ́dà lórí rẹ̀ láì báyàwó ṣe òun méyàwó ẹni ẹni ìyà.
Èèwọ̀ mi sí ọmọ sọ fún ọ mọ́jà pọ̀ sí lẹ́yìn ọwọ́.
Ẹ̀yin náà yóò tó lọ́wọ́ ìwé yẹn kó jẹ.
Jápo jápo jápo.
Bí èrè tó ti bó láwọ̀.
Bàbá.
Bàbá bíi bó àgbà tí í jowó Olùwà rẹ̀ náà là ń jẹ.
Olórí.
Ọ̀dán.
Igbákejì olórí.
Gbogbo ara nìfín ń dá olóòwò oríire.
Mo máa fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni.
À ń gbọ́ gbogbo ara ń gbọ́.
Lórí ọ̀rọ̀ Fìjàbí ni. Mo ti bá àwọn òbí mi sọ̀rọ̀. Mo ní mo fẹ́ fẹ́ Fìjàbí.
Òtòrè bẹ́ẹ̀.
Wọ́n wá ṣàlàyé fún mi pé kí n béèrè lọ́wọ́ Fìjàbí. Iyekíye tí ìyá bá fẹ́ gbà ní ọwọ́ ẹ̀, àwọn ṣetán láti kólẹ̀.
Ọmọ yìí ṣeré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́mọbìnrin gidi ti ṣe Fìjàbí. Ìwọ ló kú oríire. Wọlé kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdún ọbẹ̀. Sórí àsìkò tí Fìjàbí wà yìí, ìyá ti rọ. Tó bá yẹ pé lásìkò ìgbà tí a mọ̀ wọ àwa ìlẹ́rú, èmi gẹ́gẹ́ bí àgbà tí ń jowó òlu, olórí, igbákejì olórí. Nígbà tá a bàlágà tá a tó dédé ìgbà tí obìnrin lẹ́yìn wọ́n ti àlọ́dà ni bí n bá wọlé tó bẹ mọ́ lọ kàn lẹ́yìn ni.
Wọ́n tẹ̀lé rí bẹ̀rẹ̀ pé nígbà tí ìyá yìí sì wà ní Ṣàngó Òde tí ò tí ì dọ̀yà gbá. Bẹ́ẹ̀ bá gbọ́ ìwé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ra o, àmọ́ o àgbà ọ̀rọ̀ dọwọ́ yín.
Ìjọwọ́ òlu. Ọ̀rọ̀ dọwọ́ Ọlọ́run.
Olólù ọ̀rọ̀
A máa kúnnu bí ẹ̀kọ́ Ọláyíwọlá Àkàndé òótọ́ ọdún ẹ̀mí ọmọ sọ.
Ọ̀pọ̀ bí arọ́yọ̀ àbọ̀lá tó jí tiẹ̀ sákàrà ló ń lò ní àbí dada kú àdá.
Wo mọ́dé yìí, mọ́jẹ́ kémi ọ̀ tàn ó, èmi ò ní parọ́ fún ọ o. Sọ rí nígbà tí ìyá ara wa, ìyá tí ń sìn wá, tí ń bọ́ wa bí a ń bọ́ ajá, tí ń sìn wá bí ìgbà téèyàn bá ń sin adìyẹ, tí kì í lò wá bí omi òjò. Lásìkò tí wọ́n rà wá gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n tẹ̀ á lọ́dàá ni tí wọn ò jẹ́ ká lè súnmọ́ obìnrin. Àmọ́ Ọlọ́run ló mọ ẹnìkan tó sọ fún ìyá wípé bí ẹrú bá wọlé tó ẹrú, bẹ́rú bá lóyún, bẹ́rú bá bímọ, ẹrú ìyá ọmọ pọ̀ sí ni. Ìdí rèé tí ìyá fi lè gbà wípé kí ẹrú kó máa fẹ́ ẹrú, nítorí bí ẹrú bá lóyún fún ẹrú tó bá bímọ, ọmọ wọn náà ẹrú ní ó máa jẹ́. Ìyẹn ló fi jẹ́ pé ẹrú ti pọ̀ sí i. Àmọ́ ìyá ò ní gbà, kò sì ní faramọ́ wípé kí ìwọ kọ́ ọ fẹ́ Fìjàbí. Òótọ́ ní ọ̀lọ́gbọ́n tí mo sọ yìí. Sọ rí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wọ̀nyí, wọ́n sì wọ̀rọ̀ wọ́n yọ̀ ọ́ ń tọ́ nǹkan fún adáàjẹ, kò jẹ́ kí wọ́n lè sòótọ́ àtòdodo bẹ̀. Òótọ́ ọ̀dọ̀ lọ́gbọ́n tí mo sọ fún ọ wọn.
Òkú ìyà nígbà mo ti wo irun rẹ ló ti padà ẹ̀yìn, mo ti mọ̀ pé forí gbálẹ̀. Ó bàbá rẹ bá ti lè sanwó, ó di ìyàwó Fìjàbí nù. Àbẹ́ ọ̀gbọ́ gbogbo ọmọ tí ń bẹ lára rẹ̀, ìwọ ni wọ́n máa fi fún tó máa pa málẹ̀ bí ẹrù bí eku ẹ̀dá. Ẹ máa jẹ ayé orí mi.
Èmi sọ tèmi náà o. Sọ rí ìyá wa tèmi ń sọ fún ọ yìí, Àdùkẹ́ alówó lòlù bí ìyèrè, obìnrin mẹ́wàá mẹ́wàá àtààbọ̀, obìnrin takun takun, obìnrin takun takun, jagunlabi ẹkùn bá àgàdùsùn, wọ́n ń dábọ̀ tẹ́ lẹ́yìn ń jàtara wájú. Ọjọ́ lórí ìbápa tòun dàtòtú ládùn ọjọ́ dìgbò lúgí tòun tìrù jọ́gọ́jọ́gọ́ nǹkan ẹkùn.
Àgbà.
Tí ìjọwọ́ òlu.
Olórí, igbákejì olórí, ẹ wo, ẹ jẹ́ ká tètè máa lọ kó tó di pé ìyá ọmọ pariwo wa kiri àgbàlá, ká má lọ máa bá àwọn ìyá mi jà.
Ká sí wọn fàájì.
Ó tún lọ́mọ ìgbé o.
Pápá náà fàájì báyìí.
Àádọ́dọ̀ lọ́la.
Fìjàbí, kọ̀hún ní kọ́ lọ.
Kò sí kí ni.
Kọ̀hún ní kọ́ lọ.
Ìjàbí.
Ẹ̀wọ́n ní kó ní kò.
Ìjàbí.
Báwo ni mi ò ní ọmọ sí bá a bá dẹ̀ wò á jìyà ìyàtà jẹ lójú ìdè ètí bàtà jẹ lẹ́yìn ìbọn lọ.
Mo lọ́ dàbí lọ, ó sì dàbí ọ̀pá àdàsẹ́yìn o, ó sì dàbí ọmọ ọmọ lọ́mọ bọ̀ bá dúró. Yálà ìjàbí ẹgbẹ́ ọmọdé.
Òkun wóruru,
Kò bá rẹ̀
Òkun wóruru, ọ̀sán ó yá yá máa bá ẹ lọ.
Ìyá mi, ẹlẹ́fẹ́ kọ́lé fún mi tèmi àtọkọ mi ó máa gbé nígbà tí bá ṣègbéyàwó tán. Ẹ sì jẹ́ ẹ̀rẹ̀ mójú ajé kò ní sọ kí n mọ bí ẹ fẹ́ kọ́lé ọ̀hún sí, mo fẹ́ mọ bẹ̀ yá mi.
Àbẹ́ ìwà ń gbọ́mọ̀ ẹ̀. Ṣé ìwà ní kọ́ bí ọ̀dà fún ọ ni? Ibi tí mò ń kọ́ lóhun sí fún ọ, ibi tó tọ́jú ni ilé ọbẹ̀ tọ́jú. Bí ọ̀gá bá débẹ̀, ọ fẹ̀ràn ọbẹ̀ bí àtọkọ rẹ̀ rí bí ṣe gbẹ̀dẹ̀ mú kẹ́ dáadáa.
Ìyá mi, mo fẹ́ mọ bẹ̀.
Ọ̀sáfẹ́ rí bẹ̀. Owó yóò ṣe nǹkan kan nígbà bá dáàrọ̀ ọ̀la, àgbẹ̀ ẹrú àtàwọn ẹrú mẹ́rìnlá yóò mú ọ lọ. Wọ́n wà pé kí wọ́n pe fìjàbí náà lọ́wọ́, torí fìjàbí ń ká aago dáadáa yóò lè ṣiṣẹ́, yóò mú ọ lọ. Bí lọ. Ṣé ìgbàdì kan náà lọ tẹ̀lé ọ̀rọ̀ mẹ́ẹ̀ẹ́dógún? Kò burú, bó bá tiẹ̀ tẹ̀lé ọ, kí ni wọ́n ṣẹlẹ̀? Kò sí tí ó tiẹ̀ ṣẹlẹ̀, kò sí lẹ́gbẹ̀rún ọ̀pọ̀ àpá ẹ̀dẹ́ ọbẹ̀ tẹ̀lé wọn.
Ìyá mi, èmi gan òní dání kan tẹ̀lé wọn. Tí mo bá ń lọ, wọ́n mú àwọn ọ̀rẹ́ mi méjì dání.
Ọ̀kárí láì ọ̀kárí ojú yìí ò dáa. Ẹ̀yà ibi tó ń lọ ní kò kọjú sí o. Wọn fẹ́ kẹ́ ẹ̀ tó mọ̀ ẹ̀ lágbáyàwó o. Torí bàbá ti àwọn ọ̀rẹ́ rẹ̀ irun orí ìyá ìyá mọ̀ ní ojú ìrìn lọ́la. Ọ̀kárí ọkọ.
Kí ni à ń ṣèwọ? Ọ̀fẹ́ kú. Òní náà ló kù.
Ṣé léyìí tí ń wò
Òní náà ló kù.
Ẹ wé léyìí náà ni ẹrú tuntun ni.
Bí ṣe fẹ́ kí kúkú bí orí ẹ̀dá nù. Jẹ́ kí bá fún un bọ̀. Ẹlẹ́wọ̀n ló ṣe àbẹ́ o.
Eléyìí fojú dúdú bí ojú ọ̀fàfà yìí ni.
Ọlọ́run ní ọkọ̀. Eléwọ̀n ló ń wúkọ́. Gbẹ́ni ẹ sáwùn. Ikọ́ mi ọ̀pọ̀ àṣẹ. Yọ máa lè burúkú. Olórí ẹrú.
Yèyé o.
Mú ẹrú 15 nínú wọn. Kó o mú wọn lọ sórí ilẹ̀ mi ní Làǹtòrò. Kí wọ́n bá mi pa gbogbo oko bẹ̀. Mo fẹ́ fi kọ́lé fọ́mọ mi Àjọkẹ́ kó wọn kọ̀ rẹ̀ ọjọ́ mọ́ ẹgbẹ́ bẹ́ẹ̀. Tí bí ìgbà bí bá dé láti bímọ rán kó o mú mọ́ wọn torí òun tarango dáadáa. Tí a bá wá rí kan tó lórí ìhun burú náà ẹni wèrè yìí tí ò ṣiṣẹ́ dáadáa, dákúnjọ bá ń pa sórí ilẹ̀ o, kó o pa sórí ilẹ̀ o, ó yẹ tẹ̀jẹ̀ mọ́lẹ̀ ó fún lọ́sẹ̀ kọ́lẹ́sẹ̀ àfún oríṣiríṣi ń wò òfò lẹ́sìn ẹni gbádùn.
Ẹ gbọ́ ní ọ̀rọ̀ nìyá sọ yìí o, ẹni orí rẹ̀ bá takò nù yín tá a bá kó náà títí gẹ́gẹ́gẹ́ wọ́n lù pa síbẹ̀ ni.
Ẹ dákun bàbá, ebi mọ̀ ń pa wá àti jẹun.
Ẹ jẹun. Olórí burúkú pàtàkì ní yín ni. Lẹ́nu yín bẹ́ẹ̀ ni a ti jẹun. Bílẹ̀ bílẹ̀ bílẹ̀. Àti jẹun. Ẹlẹ́yìn ayé ọyá ìwọ ká lọ rèé sọ fún ìyá. Pẹ̀lú ara rẹ sọ. Eléyìí lọ. A dáa fún ọ lórí.